Ha, ó ti wá dójú ẹ̀ báyìí o. Ìyábọ̀ Òjó mà ti jáde tó ní Lizzy Anjorin lárùn ọpọlọ, pé káwọn èèyàn máa gbàdúrà fún un. Gbajúmọ̀ arẹwà òṣèrébìnrin ilẹ̀ wa Alice Ìyábọ̀ Òjó ti jáde sọ̀rọ̀ nípa òṣèré ẹgbẹ́ rẹ̀ tí wọn kì í fẹ́ rí mí ara wọn látàn ni. Olóyè Lizzy Anjorin Lawal táwọn tiẹ̀ tún máa ń pè ní Yèyé Mẹ́sọ̀ọ́. Arẹwà òṣèrébìnrin ilẹ̀ wa táwọn tiẹ̀ tún máa ń pè ní Queen Mother yìí ti rọ àwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n yé dá Lizzy Anjorin lóhùn tàbí fún un lésì, pé kí ẹnikẹ́ni má gbé ẹjọ́ Yèyé Mẹ́sọ̀ọ́ wá bá òun mọ́. Ó ní dípò bẹ́ẹ̀, òun rọ àwọn olólùfẹ́ òun kí wọ́n máa gbàdúrà fún Lizzy Anjorin, torí pé òun gbàgbọ́ pé gángangan àti àìlera ń bá òṣèré ilẹ̀ wa tó ń talé talẹ̀ taṣọ ìjà. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu Ìyábọ̀ Alice Òjó fúnra rẹ̀.
Me, I watch her videos. The ones I can stumble on, I laugh. Some videos she has done it days, I'll see it later and I'll just laugh. Sometimes I don't even finish watching it. I just off it and I go about my daily life because I know that orí ẹ̀ kò pé, nǹkan kan ti tú lọ́pọlọ ẹ̀. So mi ì dẹ̀ fi bú o, mò ń sọ fact fún yín ni o. Nǹkan kan ti tú lọ́pọlọ ẹ̀ because ẹ bá wo gbogbo ìṣesí ẹ̀, ẹ máa mọ̀ pé kò balance. Wọ́n ní láti gbé lọ sí ibi tó ti máa tọ́jú ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ yé máa bínú sọ̀rọ̀ ẹ̀. Nígbà tí wèrè ń ṣẹ̀sín tẹ́ ń bínú, ẹ jọ̀ọ́, kí wá lè ẹ̀yin tẹ́ ń bínú? Ẹ fi lẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ kiri. Àdúrà ní kẹ́ máa fi ràn án lọ́wọ́. Ẹ máa gbàdúrà fún un pé kí Ọlọ́run kó ṣe kí ni, kó wò ó sàn. Ẹ tún máa fi sínú àdúrà pé kí Ọlọ́run kó fọwọ́ kan ọkàn ọkọ ẹ̀, kí ìyẹn náà lè ṣe kí ni, kó lè gbé, ah, Yorùbá ń gbà mí, kó lè tọ́jú ìyàwó ẹ̀. Ó ti yé yín? So wọ́n need láti lọ wò ó sàn dáadáa, torí pé ohun tó ń ṣe èmi gan nígbà míì tó bá ń sọ̀rọ̀, máa ń pẹ́ Ọlọ́run ẹ́ ọmọ ọlọ́mọ. Ẹ má máa rò ó pé tá bá sọ pé èèyàn ní àrùn ọpọlọ, kò ń ṣe pé kò dìgbà tó bá wọ àkísà o, kò dìgbà tó bá bọ́ sọ́nà tó bá bugi jẹ o, kò dìgbà tó bá kò ń ṣe gbogbo wèrè ìdí, kò ń ṣe àwọn wèrè títì tẹ máa ń rìn yẹn. Amóye wèrè aláṣọ o, amóye wèrè tó máa múra dáadáa, tó máa ṣe makeup, tó máa wà pa, tó máa fine, tó jẹ́ pé ó dìgbà tí ó bá lanu ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tẹ́yìn náà bá wò pé ọ̀gbẹ́ni, kí ló ń sọ? Nǹkan tó ń sọ yóò papọ̀, nǹkan tó ń sọ yóò kò add up, kò yé yín sìn. Béèyàn kú, á dárúkọ mi. Béèyàn sùn, á dárúkọ mi. Bójò bá rọ̀, á dárúkọ mi. Bí Nàìjíríà bá go, á dárúkọ mi. Bí Nàìjíríà bá lose, á dárúkọ mi. Ó ti yé báyìí sìn? Ẹ̀hẹ́n, ṣe rí i pé kò balance? Kí lẹ wá ń bínú fún? Èèyàn ṣépè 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 ṣépè, ó ń ṣépè fún mi, mò ń ṣoríire, ẹ̀ ń bínú. Ẹ jẹ́ kó máa ṣépè lọ nàá. Kò yẹ yín sí? Èpè tó ń ṣe yẹn, àdúrà ló jẹ́ fèmí, wàláì. Ẹ jẹ́ kó máa ṣépè. Bí ò bá ń ṣépè tí mo dẹ̀ ń ṣoríire, kí lẹ̀ ń bínú fún? Ẹ má bínú sí, ẹ fílẹ̀, ẹ jẹ́ ó máa ṣépè ẹ̀ lọ. Ó ń ṣépè, àwọn ọmọ mi ń ṣoríire. Ó ń ṣépè, mò ń ṣoríire. Kí ló wá fà bínú? Kí mo fẹ́ máa bínú fún? Èmi gan tí mo kọ́kọ́ fẹ́ máa bínú gbà kan gan, èmi gan padà, mo padà wúra mi pé kí Ìyábọ̀, kí ló ń bínú fún? Mo kàn ṣẹ̀tọ́ ni, because èèyàn gbọ́dọ̀ máa ṣẹ̀tọ́. Wọ́n máa ní pé, ah, kí ló dé tó wá sọ pé èèyàn ń ṣe nǹkan báyìí? So mo ti sọ fáwọn èèyàn kankan, mo ti lọ sọ fáwọn normal authorities, wọ́n ti mọ̀ pé okay, mo ti gbẹ́jọ́ ẹ wo nǹkan báyìí o, ẹ bu ẹni yìí. So kò síbi tí mo gbẹ́jọ́ ẹ lọ, mo máa ń padà sọ fún wọn ni pé èmi ò sọ pé kó ṣẹ̀wọ̀n o, mi ìgbàdúrà kó ṣẹ̀wọ̀n, but mo fẹ́ kó lọ wò sàn, àní kankan ti tú lọ́pọlọ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Mi ever sọ pé ẹ kó gbé, kó lọ tì mọ́lé, kó lọ ṣẹ̀wọ̀n ẹ̀ ẹ̀, because mo mọ̀ pé kò normal. Mo máa ń sọ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó sàn, ẹ bá mi bí bẹ́ẹ̀ dẹ̀ ṣe lè wò ó sàn ni pé ẹ bá mi bẹ ọkọ ẹ̀ kó gbé, kó lọ tọ́jú ẹ̀, torí èèyàn ò gbọ́dọ̀ máa ṣe báyìí lọ títí. High blood pressure wà ń bẹ̀, oríṣiríṣi àìsàn wà ń bẹ̀. Ó ti yé? So èmi gan mò ń bother nípa ẹ̀ fúnrara ẹ̀ tóun gan ò mọ̀. Nígbà kan tí mo lọ fẹjọ́ ẹ̀ sùn, kí ló ń porúkọ, tí mo fẹjọ́ ẹ̀ lọ sùn àwọn ọlọ́pàá Lálágbọ̀n tí wọ́n ní kí n kọ statement tí mo kọ gbogbo ẹ̀ tí mo ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ kọ́tẹ́ nìyẹn kan, èèyàn kan pè mí bẹ́ẹ̀ sọ pé ẹ ó ń complain pé ẹ àwọn fans mi wọ́n ń drag òun, wọ́n ń ba ọjà òun jẹ́, wọ́n ò jẹ́ kóun tà, wọ́n ò jẹ́ kóun ṣe kinní kan, kí n jọ kí n bẹ̀ àwọn fans mi. Mo ní ah, mo ní àwọn fans mi wọ́n ń bínú ni, bí àwọn ń wò pé bó ṣe ń drag mi ara ń ta àwọn náà làwọn náà ṣe ń bu padà. Ṣé mo pé nílé ayé yìí èèyàn lè sóúnjẹ fúnyàn pé ah, ó yá, ìwọ gbà kó jẹ́, bó tí àgbáyé bá sóúnjẹ fún wọ, ò ní lè jẹ tán. So èmi gan wá ń bá bẹ̀bẹ̀, ẹ fi sílẹ̀, ẹ máa bá gbàdúrà. Ìwọ tó bá nífẹ̀ẹ́ mi, máa bá gbàdúrà pé kí ọlọ. Mo serious kan tí mo sọ yìí, ọ̀rọ̀ mi dàbí yẹ̀yẹ́ o, but mo serious o. Nítorí mo ṣe tún sọ Yorùbá ń sìn fẹ́yìn tèmi, bóyá òyìnbó mi ti pọ̀ jù kí n sọ Yorùbá, mo ṣe ń sọ Yorùbá báyìí. Ẹ jẹ́ ká gbàdúrà fún un, because bóyá a fẹ́, bóyá a kọ̀, òun náà ó ti jẹ́ celebrity rí, ó ti jẹ́ actress rí, so colleague wa ní bákan bákan tẹ́lẹ̀ rí. So kò dá kakọ̀ ṣe báyìí, kakọ̀ máa wò ó ràn, kò dáa ká ṣe báyìí. Èmi ò wá ṣubú ẹ̀ bó ṣe wà yẹn, àdúrà ni màá máa gbà fún un, pé mo ti rí i pé àdúrà lọ́rọ̀ ẹ̀ kàn báyìí. Kí Ọlọ́run kó bá a ṣe kí ni, kó bá wa dáwọ́ lé, kí Ọlọ́run bá wa wo Lizzy Anjorin, kó bá wa wò ó sàn, kó bá wa dágbà padà, tí Ọlọ́run bá lè bá wa dá padà, torí ojú ẹ̀ kò ń ṣojú lásán. Ìgbà tí wọn bá wà lá, mo ṣe wà yìí, omi tí ń wù mí mu látẹ̀kàn, ẹ jẹ́ mu mi ṣe rí i pé ọ̀rọ̀ kíyàn jókòó máa rojọ́ iṣẹ́ ni ó. Ẹ jẹ́ n sáré mu mi. Ah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà fún, ẹ má bú, ẹ fi sílẹ̀, kò normal, kò normal. Ó yẹ yín, kò normal. Ẹ ṣé, owó kan ti wọlé, owó iṣẹ́. Kò normal. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans mi, ẹ má máa wá sínú DM mi mọ́. Fídíò yìí tó mo mọ̀ pé kẹ́ lè ṣe screen recording yẹn kẹ́ gé, kò sí bí fídíò yìí ò ṣe ní kàn yín lára. Ẹ má worry, ẹ filẹ̀. Gbogbo èpè tó ń ṣẹ́ pátá, àdúrà ní fún mi. Ọlọ́run mọ̀. Gbogbo èpè tí Lizzy Anjorin ń ṣẹ́ pátá, sorry, gbogbo èpè tí Dr. Lizzy Anjorin, gbogbo èpè tí Dr. Lizzy Anjorin ń ṣẹ́, àdúrà ní fún mi, àdúrà ní fún ọmọ mi, àdúrà ní fún ọmọ ọmọ mi. Ẹ fi sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà fún torí pé tó bá dọ̀la, tó bá wò ó sàn, tó gbé, tó lọ fún lábẹ́rẹ́, tó lóògùn, àbí tí Ọlọ́run bá dáwọ́ lé, ó yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé Jésù gan tó wá sílé ayé kò wá nítorí àwọn tó ti mọ̀ òun, ó wá nítorí ẹlẹ́ṣẹ̀ ni. Tá bá pera wa ní Christian, tàdẹ̀ wá ń mú ayé koko, tá à ń sọ pé à kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ síyàn, that means pé à fi taratara àfi sin Ọlọ́run, à ń ṣe Christian. Òye yín bẹ́ẹ̀ yẹn. Ṣe o pé tẹ́lẹ̀ tí mò ń bá a pò ó, mo rò pé normal ni mo ṣe ń bá a pò ó, but èmi gan mo wá rí àwọn ṣe sí ẹ̀ àtàwọn sọ̀rọ̀ sí ẹ̀, mo ní pé kò jọra wọn mọ́. Ẹ má rò pé bóyá torí pé ẹ ó wọ nǹkan sọ́rùn, ó wọ gbogbo ẹ̀, ó wọ aṣọ, ó ṣe no. Amọye àwọn èèyàn tó ń múra dáadáa tó dẹ̀ jẹ́ pé kinní yìí ó ti dàrú. Ẹ pé ọpọlọ wa yìí kẹ́míkà ni, tí kẹ́míkà yẹn bá ti dàrú báyìí, ó ti tán nìyẹn. So ẹ jọ̀ọ́, mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yìí ni mo fi ń bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, ẹ bá mi fi sílẹ̀, ẹ jẹ́ ká máa ṣàdúrà fún.
Tó bá jẹ́ pé tòótọ́ gbogbo nǹkan tó ń sọ, tó ní àwọn ní evidence, òun ní evidence, òun ní evidence, òun ní evidence, gbogbo evidence àwọn ọlọ́pàá wọn máa ti béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n á ti gbà á, wá dẹ̀ ti pè mí náà kí wọ́n á jẹ́rìí sí evidence tó lóun ní. Nígbà tá a dé court, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ṣé Ìyábọ̀ ní Gistlover? Ó ní rárá. Kí ló tó ṣe wá ń pè ní Gistlover? Ó ní ẹ torí pé mo associate pẹ̀lú Gistlover, ẹ pé Gistlover ó drag, ó ń drag òun, ẹ Gistlover ò drag èmi rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣàbòsí o. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó mọ́pọlọ wá? Ṣé ibo ni? Ṣé a sùn? Ṣé ó sùn, ó kọrí sẹ́yìn nígbà tí Gistlover máa ń drag èmi ni? Àwa yìí, èmi mo pẹ̀lú ẹni tó jẹ́ kí Gistlover popular. Ah, Gistlover drag mi, èmi gan ó drag mi títí mo lọ kó gbogbo wedding picture mi nígbà tí mo ṣe ìyàwó, mo kó jáde, mo fi ń defend ara mi. Ó drag mi títí èmi náà máa drag, a drag ara wa. Mo mọ iye àwọn èèyàn tí mo block lórí Instagram torí Gistlover lọ́dún náà lọ́hùn. So tí wọ́n bá sọ pé Gistlover ò drag mi, pé mi ni Gistlover, ẹ filẹ̀, ẹ filẹ̀ fọlọ́hún. Àwọn tó ń gang fight, ẹ fi wọ́n sílẹ̀ kó máa gang fight. Ṣe rí tí ẹ̀dá bá ń bá yín jà, bí èèyàn bá ń bá yín jà, tí Ọlọ́run bá ti gba ìjà yẹn jà, à ó tún gbọ́dọ̀ sọ pé ó fẹ́ jàjà yẹn mọ́ o, torí ìjà Ọlọ́run òun ló lágbára jù. Do you understand? Ìjà Ọlọ́run òun ló ní agbára jù. Ẹnì kankan tó bá ti ń ro kúrò mí, ẹ jọ̀ọ́, back to sender wà. Ẹnì kankan tó bá ń rò pé, ah, mi ì ní ṣe dáadáa nílé ayé, back to sender wà. Ẹni bá ro burúkú sí mi, tí ó ní pé burúkú yẹn ni kó jẹ́, back to sender wà. Ọlọ́run dẹ̀ ló ní agbára back to sender lọ́wọ́. So ṣe báwọn tó ń gang fight yẹn, ẹ fi wọ́n sílẹ̀. Kò sí nǹkan tó máa ṣe mí. Ọlọ́run bá mọ̀ pé tí bá dákẹ́ lọ́la, Ọlọ́run ló pè mí, kìkì ń ṣèyàn kankan ló pa mí. Mo wà òkè. Kò sẹ́ni tó ní kú, gbogbo wa la máa kú, gbogbo wa la máa fi ilé ayé yìí sílẹ̀. Kí Ọlọ́run jẹ́ kó dún kó jìnnà síra ni, kọ́lọ́run jẹ́ ká dàgbà, ká dúró jẹun ọmọ, ká láwọn ọmọ wa, ká láwọn ọmọ ọmọ wa. Ṣùgbọ́n àkọsílẹ̀ olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu o. Mo sọ pé kẹ́ máa gbàdúrà fún, kẹ́ fi sílẹ̀ o. Tèmi yé mi, nítorí pé mo ti wò ó, mo ti rí i pé ẹni tí tó ń dárúkọ mi lójoojúmọ́ yìí kò wá òkè mọ́, kò wá òkè, kò wá òkè. Ẹ ní sùúrù, ẹ̀ ń báyàn jà, bó wọṣọ kan, wàá analyze ẹ̀, bó sùn, wàá analyze ẹ̀, bó fò, wàá analyze ẹ̀, bí ọ̀kan bú ẹ, wàá bú, bí ọ̀kan jà, wàá jà, bí ọ̀kan gbé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó normal ṣó máa ní ẹ̀mí láti máa ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kò possible. Ẹ̀ imagine kí n máa jáde everyday, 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 kí n máa ṣe fídíò báyìí. Gbogbo ẹ̀kẹ́ mi díẹ̀ yìí tó rọra yọ, ṣé kò ní àkókò? Ṣé blood pressure ò ní lọ sókè? Ṣé anxiety ò ní wọlé? Tá a bá ti ń dàgbà, ìgbà yẹn gan la fẹ́ sinmi jù o. Ká ṣiṣẹ́, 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 ká jayé, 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 a gbọ́dọ̀ tún ṣe kíni? A gbọ́dọ̀ tún sinmi. A gbọ́dọ̀ relax brain wa. A bá ń jà bí ká kú kọ́ lọ́dọ̀ tèmi. Èmi Alice Ìyábọ̀ Òjó, mo máa ń bínú o. Gbogbo yín náà lẹ mọ̀ pé mo máa ń bínú. Yes, but bí èèyàn bá ti ń dàgbà, èèyàn máa ń yọ ogun jà ni. Mo ti rọ́mọ ọmọ, kí ni mo fẹ́ máa jà fún mọ́? Mo ti ń dàgbà. Kí ni káwọn ọmọ ọmọ wa máa bá ńlẹ̀? So èèyàn máa ń yọ ogún jà ni. Èmi ò ní láti máa, mo ti ṣe right thing, mo ti report ẹ̀ fáwọn tí mo lè report ẹ̀ fún.
Mo dẹ̀ ti gbẹ́jọ́ ẹ̀ dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ti dá mi lóhùn tipẹ́, èmi ní mi gbọ́. Tó mo ti fi gbogbo ẹ̀ lẹ̀ fọ́lọ́run, kí Ọlọ́run kó jàjà yẹn fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo tún gbàdúrà fún kí Ọlọ́run kó bá mi wò ó sàn, kí Ọlọ́run kó bá mi tọ́jú àwọn ọmọ ẹ̀, kí ohun tó ṣèyà kó má ṣọmọ, kó má tún ṣọmọ mọ́. Ọlọ́run ní jẹ́ ká rí. Ó ti yín bẹ́yẹn, àdúrà ní kẹ́ bá mi gbà fún. So ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, lẹ́yìn fídíò tí mo ti ṣe yìí, after this video, you come into my DM, because trust me, I'm sure either she's right now, I've given her joy, but because she likes it when I respond. She find you it's part of the mental illness. She enjoys it, but you people are the one enabling it. So please stop coming into my DM, because I'm human. You come into my DMs every time disturbing me about this issue. It's worrisome. Leave her. I know some of you will still come and say, "Eh, I know you said we should leave her, but don't but me. You're not my God." I said my God is fighting this battle already.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Ìyábọ̀ Òjó yìí. Tó dájú sì ni pé arẹwà òṣèrébìnrin ilẹ̀ wa tó tún máa ń ta gold nì, ìyẹn Lizzy Anjorin, máa fèsì. Bẹ́ẹ̀ ni kò tiẹ̀ ní pẹ́ rárá, ó ṣeé ṣe kó tiẹ̀ ti fèsì nígbà tẹ́yìn bá ń wo fídíò yìí lọ́wọ́. Fún ẹ̀yin èèyàn, ẹ jọ̀wọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ nípa Lizzy Anjorin yìí? Ẹ̀yin náà faramọ́ bí Ìyábọ̀ Òjó ṣe lóun ti fi ọ̀rọ̀ Lizzy Anjorin wé tẹni tó ní gángangan tó lóun ò ní dá Lizzy lóhùn mọ́ kí wọ́n má bàa káwọn pọ̀? Bẹ́yìn náà wà lára àwọn tó ń sọ pé níṣe ni Ìyábọ̀ ń sá nítorí pọ́wọ́ rẹ̀ kò ká Lizzy? Jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí ní comment section, kẹ́ ẹ sì má gbàgbé láti fẹ́ràn fídíò yìí. Ẹ ò bá sì tí tẹ̀lé ìkànnì, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ ṣé púpọ̀, a ò ní rógun gángangan láṣẹ Èdùmàrè.